Máa ń dùn mọ́ mi nínú ni pé tí bá ń wo bí nǹkan ṣe rí ní ọ̀dọ̀ wa níbí, màá máa ń wò pé, ah, pẹ̀lú gbogbo brain tí a ní níta, ẹ wá wo bílẹ̀ Yorùbá ṣe rí, tí gbogbo ọ̀ rí bó ṣe yẹ kó rí. Lákọ̀ọ́kọ́, kò sí security fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, but kò tún wá síṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò níṣẹ́ lọ́wọ́, wọ́n kàn ń sùn, wọ́n ń jí ni. Kò sí iṣẹ́, kò sí education, kò sí health care, kò tẹ̀ sí welfare. Táwọn kan bá wá ní kí ni ìdí tí a ṣe fẹ́ dá dúró, èmi á máa ní gbogbo tí mo gbé síwájú yìí. Bóyá tó wá ṣe pàtàkì ńbẹ̀ ni pé ilẹ̀ wa tí àwọn àjòjì fi gbà mọ́ wa lọ́wọ́, tí a bá sùn àsùnpara, wá gbà mọ́ wa lọ́wọ́, wá yí èdè mọ́ wa lọ́wọ́. Kí lẹ̀yin rí sí? Koiki Media, bringing the world closer to your doorstep. Èyí ní 10/10 tó tún jẹ́ ọjọ́ ìbí bàbá wa olóyè Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Happy birthday, long life. Last year, London láti celebrate ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, àtún celebrate nínú ilẹ̀ Oòduà láṣẹ Èdùmàrè.